Ó ṣẹlẹ̀, àbúrò Fáyọ̀ṣe yẹ̀yẹ́ Ìyàbọ̀ Ọjọ́, ohun tó pa wọ́n pọ̀ rèé. Gbogbo àwọn tó gbọ́ bí wàhálà ṣe bẹ́ sílẹ̀ láàrin gbajúmọ̀ òṣèré tíátà ní Ìyàbọ̀ Ọjọ́ àti àbúrò gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ Isaac Fayose, tí àbúrò Fáyọ̀ṣe sì yẹ̀yẹ́ Ìyàbọ̀ Ọjọ́ lẹ́nu sì ń yà lórí ohun tó lè pa àwọn méjèèjì pọ̀, ṣùgbọ́n tí àṣírí tú sí Yorùbá Tòótọ́ lọ́wọ́ pé ọ̀rọ̀ oúnjẹ ló fa wàhálà láàrin Ìyàbọ̀ Ọjọ́ àti Isaac tó jẹ́ àbúrò Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe. Gẹ́gẹ́ bí Isaac Fáyọ̀ṣe ṣe ṣàlàyé, àbúrò gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Èkìtì náà ní gbogbo ìgbà lòun máa ń lọ sí ilé ìgbafẹ́ Ìyàbọ̀ Ọjọ́ tó wà ní Lẹ́kì nílùú Èkó, tó sì ní nǹkan tóun máa ń lọ́ọ́ rà níbẹ̀ jùlọ ní pepper soup aláta ṣúẹ́ṣúẹ́ tí obìnrin náà máa ń tà, tó sì ní ó ti lé ní ọdún kan báyìí tóun ti ń ra ẹran aláta náà lọ́dọ̀ rẹ̀. Ọkùnrin náà fi kún ọ̀rọ̀ rẹ̀ pé nǹkan tó jọ òun lójú lọ́sẹ̀ tó kọjá lọ yìí tóun lọ́ọ́ ra pepper soup lọ́dọ̀ Ìyàbọ̀ Ọjọ́ ni pé lẹ́yìn tóun san 7,000 náírà, ₦7,000, tí wọ́n ń ta ike pepper soup kékeré kan, ó ní eegun ẹran mẹ́ta péré ni Ìyàbọ̀ Ọjọ́ fi sínú ike pepper soup tó tà fóun ní 7,000 náírà, ní èyí tó mú kóun yarí pé òun kò lè gbà á lọ́wọ́ rẹ̀. Àbúrò Fáyọ̀ṣe ṣàlàyé pé gbàrà tí òun kọ̀ láti gba pepper soup náà lọ́wọ́ Ìyàbọ̀ Ọjọ́ ló bẹ̀rẹ̀ sí ní bú òun, tó ń sọ̀rọ̀ burúkú sóun, tó sì ní nítorí pé òun kò ní owó lọ́wọ́ mọ́ lòun ṣe ń bá rádaràda káàkiri. Ọkùnrin yìí ní kò sí èébú tí Ìyàbọ̀ Ọjọ́ kò bú òun tán lórí owó òun. Kódà níbi tí ọ̀rọ̀ pepper soup ẹlẹ́gbẹ̀rún 7 náírà ọ̀hún dùn Isaac Fáyọ̀ṣe dé, ó tún ya fọ́tò rẹ̀ láti fi ránṣẹ́ sí wa, tó sì jẹ́ pé fọ́tò ẹran ẹlẹ́gbẹ̀rún 7 náírà tí Ìyàbọ̀ Ọjọ́ onítíátà tà fún àbúrò Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe lẹ́ ń wò yìí.